Jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà. Lọ́wọ́ Ọlọ́run àánú lónìí, ayé rẹ kó ráàánú gbà. Lọ́wọ́ Ọlọ́run àánú lónìí, iṣẹ́ rẹ kó ráàánú gbà. Lọ́wọ́ Ọlọ́run àánú lónìí, ọ̀nà rẹ kó rí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Ọlọ́run jọ̀ọ́, fi àánú fún ayé mi lónìí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run má jẹ́ ó jìnnà sí ayé mi. Àánú rẹ lórúkọ Jésù má jẹ́ ó jìnnà sí ayé mi. Ọlọ́run, fún ayé mi ní àánú rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa, fún mi ní àánú. Ayé mi jọ̀ọ́ gba àánú. Gbè fún àánú Ọlọ́run ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fi àánú bẹ̀ ọ́ wò. Olúwa, fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò ní orúkọ Jésù. Ṣàánú fún mi, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ ni kò ń ṣe nípa ti ẹ̀pá o, kì í ṣe nípa ti agbára. Làkàbìlà kò tìlìbàyàdà màsó mìlẹ̀kẹ̀tẹ̀, kò ń ṣe nípa tó yàn án mọ̀, ní kò ṣe pé nípa àánú Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, lórúkọ Jésù, Olúwa fún mi ní àánú. Àánú lórúkọ Jésù wọnú ayé mi wá o. Àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Àánú Ọlọ́run wọnú ilé mi wá ní orúkọ Jésù. Olúwa, fún mi ní àánú rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Ọlọ́run, mo tọ̀ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó ní kí n wá, mo ti dé o. Ní orúkọ Jésù, Olúwa, dá sí ọ̀rọ̀ mi lónìí. Ó ní kí n wá, mo ti dé. Ọlọ́run jọ̀ọ́, dá sí ọ̀rọ̀ mi. Gbogbo ohun tí mo gbé wá lórúkọ Jésù Kristi, mú kúrò. Gbogbo ẹrù wúwo lórúkọ Jésù, sọ̀ mí kalẹ̀. Ó ní kí n wá o, mo ti gbé dé. Ó ní kí n wá, ó ní ẹ wá o, mo ti dé bàbá. Lórúkọ Jésù, fi àánú rẹ gbà mí, fi àánú rẹ bá ayé mi pàdé ní orúkọ Jésù. Fi àánú rẹ ní orúkọ Jésù fi yanjú ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Fi àánú rẹ ní orúkọ Jésù fi ṣe tèmi lónìí ní orúkọ Jésù. Màkàbílà gàdàbà. Gbàdúà, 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 gbàdúà kí Ọlọ́run kó fún ọ ní àánú lónìí, kí ayé rẹ kó gbà àánú lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mùtábìlàgàdàbìlẹ̀gà tó nìlìbàkúràbàyà. Ọmọ Ọlọ́run, gbàdúà, ó ti gbé dé lónìí ní orúkọ Jésù. Ó ti gbé dé ní orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, mo tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Ó ní kí n wá, mo wá o. Ó ní n gbọ́ gbọ́, mo gbọ́ gbọ́ ní orúkọ Jésù. Ọlọ́run, mo dé lónìí ní orúkọ Jésù. Olúwa, fi àánú fún ayé mi. Làbí làkùlàdàdà yàgàdé bàkàbà. Gbàdúrà ní orúkọ Jésù. Àánú Ọlọ́run gbàgbà yí ayé mi ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ yanjú ọ̀rọ̀ mi lónìí. Ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Má jẹ́ ń lọ, má jẹ́ ń wá lásán ní orúkọ Jésù. Má jẹ́ ń wá lásán, má jẹ́ ń wí lásán ní orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Gbàdúrà kí Ọlọ́run kó bọ́ ọ pàdé. Làbàkó gbàkàkàtàyà. Olúwa, bá mi pàdé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fàgbára rẹ ṣe tèmi o, fàgbára rẹ ṣe tèmi, fàgbára rẹ ṣe tèmi o. Ó fi ṣe ti Bátíméù. Fàgbára rẹ ṣe tèmi bàbá. Ó fi ṣe ọkùnrin ni tó jókòó fún 38 years. Fàgbára rẹ ṣe tèmi o, o bàbá. Mo ní fàgbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. Ó gbàdúrà, Ọlọ́run, fi agbára rẹ ṣe tèmi. Fi agbára. Mo ti gbé ọ̀rọ̀ mi dé lónìí. Mo gbé ọ̀rọ̀ mi dé, mo gbé ọ̀rọ̀ ayé mi dé. Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Mo ní fa agbára rẹ ṣe tèmi o bàbá. Fa agbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, alágbára gíga. Fagbára rẹ ṣe tèmi bàbá. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi bàbá. Fagbára rẹ ṣe tèmi o Jésù. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára.
Rẹ ṣe tèmi. Bàbá, ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Lórúkọ Jésù, bàbá rẹ ṣe tèmi o, ó tó gẹ́, ẹ̀gán tó gẹ́, bàbá rẹ ṣe tèmi. Ìtìjú tó yẹ, bàbá rẹ yanjú ọ̀rọ̀ mi o, adéyanjú òde ọ̀run, bàbá rẹ ṣe tèmi o. Jésù, ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Ọlọ́run o, bàbá rẹ ṣe tèmi o, má jẹ́ ń gbọ́ lásán, bàbá rẹ ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú sẹ́, bàbá rẹ ṣe tèmi o, Jésù, bàbá rẹ ṣe tèmi. Jésù, kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Wọ́n ti ń pinjó kàn mí, kórí rẹ kó yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Màmá mi gbọ́sẹ́ ó, bàbá rẹ ṣe tèmi. Lórúkọ Jésù, bàbá rẹ ṣe tèmi. Oníkórí yẹ kó yẹ fún ìgbàlà sẹ́, bàbá rẹ. Mo ní káyé rẹ kó yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Káyé mi kó yẹ fún ìgbàlà sẹ́, bàbá rẹ. Lórúkọ Jésù, Jésù alágbára ni ọ́, bàbá rẹ ṣe tèmi. Lórúkọ Jésù, bàbá rẹ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà sẹ́, bàbá rẹ ṣe tèmi. Ó ti tó gẹ́, Olódùmarè, bàbá rẹ ṣe tèmi. Má jẹ́ ń wáyé lásán, bàbá rẹ ṣe tèmi. Má jẹ́ ń gbọ́ lásán lórúkọ Jésù, bàbá rẹ ṣe tèmi. Orí mi kó yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Orí rẹ kó yẹ fún ìgbàlà tẹ, bàbá rẹ ṣe tèmi. Mo ní kò ṣe kankan o, bàbá rẹ ṣe tèmi. Mo ní kò yanjú ẹsẹ̀ lónìí, bàbá rẹ ṣe tèmi. Ó ti tó gẹ́, bàbá rẹ. Mo ní mi bàṣà lórúkọ Jésù, bàbá rẹ ṣe tèmi. Bàbá ṣe jíjẹ kàkà. Bàbá rẹ ṣe tèmi. Olódùmarè, ó yá, bàbá rẹ alágbára ni ọ́ o, má kó balẹ̀ kàfàyà, bàbá rẹ ṣe tèmi. Olódùmarè, yanjú rẹ̀ sẹ́, bàbá rẹ ṣe tèmi. Oníkàyé rẹ kò yẹ fún ìgbàlà, bàbá rẹ ṣe tèmi. Ó gbàdúrà, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ọ̀rọ̀ mi jó ní ìyanjú sẹ́ẹ̀. Làkàyà kàyídàgàdo, ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ mi kò sáà jù ọ lọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Olúwa, fi agbára rẹ ṣe tèmi lónìí ní orúkọ Jésù. Gbàdúrà kí Ọlọ́run kó fi agbára rẹ kó fi ṣe ti ọ̀rọ̀ ayé rẹ lónìí. Olúwa, fi agbára rẹ ṣe tèmi. Olúwa, ṣe tèmi. Olúwa, ṣe. Olúwa, ṣe. Olúwa, ṣe. Gbàdúrà kí Ọlọ́run kó fi agbára rẹ làbàkọ́bè làbàkàbàyà ní orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi. Olúwa, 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 yanjú ọ̀rọ̀ mi. Wọ́n ní kó gbàdúrà, fi agbára rẹ ṣe tèmi. Màgàbàkú bàgàgà Làbàkúnbòkòtò lè bọ̀. Fi agbára rẹ ṣe tèmi lónìí. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Ọlọ́run tó ń gbogbo òṣòro fún, mọ́jọ́ ṣòro fún mi. Ọlọ́run tí ohun gbogbo ṣòro fún, kí ló ṣòro fún Ọlọ́run? Òun gangan sọ náà rẹ̀ pé ó ní èmi ni Ọlọ́run gbogbo ara. Ó ní kò so ẹ sọ. Ìgbà míì tó bá ń béèrè lọ́wọ́ nǹkan lọ́wọ́ ẹlòmíì tí ẹ mọ̀ pé ẹni ẹ ní kíní ẹ lọ́wọ́, mo mọ̀ pé ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ìtara pé arákùnrin yìí ó ní kíní lọ́wọ́ náà, ò fẹ́ fún mi nínà, torí ó mọ̀ pé ó ní lọ́wọ́. Ọlọ́run yìí ó ní, kí ni kò ní lọ́wọ́? Kí ni kò lè ṣe? Kí ni kò lè ṣe? Kí ló lè ṣe, bàbá? Kí ló lè ṣe? Ọlọ́run mi o, kí ló lè ṣe? Kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe? Ìwọ tí o dá ayé àtọ̀run, kí ló lè ṣe o, bàbá? Mo ní kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe? Ó ga Jésù lọ, Ọlọ́run mi o, ó ga Jésù lọ. Ta ni ń bẹ ń di ọ̀rọ̀ mi láyé? Ó ga Jésù lọ, Ọlọ́run mi o, ó ga Jésù lọ sẹ́ o, ó ga Jésù lọ, Ọlọ́run mi, ó ga Jésù lọ. Kí ló lè ṣe? Ọlọ́run mi, kí ló lè ṣe? Bàbá, mo ní kí ló lè ṣe? Ọlọ́run mi ṣẹ́, kí ló lè ṣe? Ó gbàdúrà, Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi, mọ́jọ́ ó ṣòro ṣe fún mi, mọ́jọ́ ó nira fún mi láyé ní orúkọ Jésù. Yanjú. Kí ni mo gbé wá tí o lè dá sí? Kí ni mo gbé tọ̀ ọ́ tó kà ọ́ láyà? Ai kàlájà kàpáta. Kí ni mo sọ fún ọ? Rọ́bà kò bá kò bọ̀ tó bọ̀ lẹ́rù. Ìwọ náà tó ju ọ̀tá lọ yá gàgàbà. Yanjú ọ̀rọ̀ mi lónìí. Lè bàkúnbà ó ṣàní kí n tọ̀ wá. Òní àgàgàbàgà òní bẹ́ẹ̀ rí kí ọ̀tá mi nù làpàtó bìlà. Mo gbé ayé mi dé o, ayé mi dé. Làpàtó braga lèmbragada màtótólébà màsọ́tótólẹ̀ lèmbragada màsọ́tótólẹ̀ rekapakapa màsọ́tẹ̀lẹ̀ rekapa màtótólẹ̀ lẹ́pàtótẹ̀ rekapayẹ ní orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ mi, bàbá, yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò, bàbá. Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, wọnú ayé mi o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá o, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, ṣàánú fún mi o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, wọnú ayé wa. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ wa rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, wọnú ayé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Wọnú ayé arábìnrin yẹn. Jésù, Jésù, ṣàánú fún mi. Ó sú ọ. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ṣùgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ sẹ́. Ah, màkàyà bàkọ́lì bàkàyà. Lórúkọ.
Orúkọ Jésù, mo ló sọ pé ó sú ọsẹ làbílà kàpá tó bí àgàdàbàyà. Ó ní Jésù, Jésù